Ìlú Òjèrè ni bàbá adájọ́ kan ń gbé. Ọmọ 60 ọdún ni, ó ti ṣiṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ yìí. Bàbá yìí ní kànga kan ní abúlé Òjé. Ó pe arákùnrin kan tí ilé rẹ̀ ò jìnnà síbi tí kànga rẹ̀ wà. Ó fi lọ̀ ọ́ wípé ṣé wàá ra kànga yìí? Arákùnrin tí ń bá sọ̀rọ̀ yìí náà máa ń pè ní bàbá tíṣà. Ìyún dá lóhùn wípé èló ni wàá tà á. Wọ́n dúnàádúrà o. Bàbá tíṣà sì ra kànga yìí lọ́wọ́ bàbá adájọ́. Ní ọjọ́ kejì, ọ̀rẹ́ bàbá adájọ́ wá bẹ̀ẹ́ wò, ìyẹn ni pé ó wá kí i nílé. Bá a wípé kí ló dé tó ta kànga rẹ léye yẹn? Mo gbọ́ lẹ́nu ọmọ bàbá tíṣà wípé o ti ta kànga rẹ. Bàbá adájọ́ dá ọ̀rẹ́ rẹ̀ lóhùn wípé à, owó tí mo tà ń fúnra ara mi mo pe owó tí mo tà á, ó sì ná mi ò gbà, ó sì rà á bẹ́ẹ̀. Ọ̀rẹ́ bàbá adájọ́ dá bàbá adájọ́ lóhùn wípé ká ní o ò tà ni, èmi lẹ́ni tó lè rà nílọ́po méjì lọ́wọ́ rẹ̀. Bàbá adájọ́ ronú díẹ̀, ó ní kò burú, ọ̀rẹ́ rẹ̀ sì lọ. Bí ọ̀rẹ́ rẹ̀ ṣe lọ tán, bàbá adájọ́ gbéra, ó di ilé bàbá tíṣà. Ló bá ní, bàbá tíṣà, ẹ rọra o, ẹ káàárọ̀ o. Wọ́n kíra wọn, wọ́n sì jọ rìn débi kànga náà. Ló bá ní, mo ní kí n sọ fún yín ni o, ní àbájọ ní sọ̀rọ̀. Ó ní, ǹjẹ́ o mọ̀ wípé kànga ni mo tà fún ọ? Nínú àkọsílẹ̀ mi rẹ, kànga ni mo tà fún ọ, mi ò ta omi inú rẹ̀ fún ọ o. Léyìí tó já sí wípé bó o bá fẹ́ máa lo omi inú kànga yìí, o ní láti wá fowó kún un ni o. Bàbá tíṣà ronú fún ìṣẹ́jú 2, ó ní, ẹ̀ẹ́, à, èmi pàápàá sì ni mo fẹ́ wá sílé yín kí n wá sọ fún yín wípé ẹ wá kó omi yín tí ń bẹ nínú kànga mi kú o. Bẹ́ẹ̀ bá kó kú kílẹ̀ òní ò tó sú, láti ọ̀la lọ ẹ mọ̀ sanwó rẹ́ǹtì wípé mò ń lo kànga mi fi bá yín tọ́jú omi yín ni o. Ah! Ẹnu ya bàbá adájọ́, ó ní, ah, mò ń ṣe é níje. Ah! Bàbá tíṣà náà ní èmi náà ń ṣàwàdà ni. Abẹ́ẹ̀ rí nǹkan, gbà fún wúrú ni gbà fún wàrà. Ìmáa fi ìmọ̀ lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí ọgbọ́n jìbìtì fúnra ẹni. Ṣe bí bàbá adájọ́ ti wò wípé bóun bá lu ọgbọ́n yìí fún bàbá tíṣà, òun ó gbowó sí i lọ́wọ́ rẹ̀, láì mọ̀ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ mọ̀rọ̀ sọ, ẹni tí ń gbọ́ ńkọ́, ṣó o mọ bí ó ṣe gbọ́ sí àti pé ṣó o mọ bí ó ṣe fèsì sí. A ní ẹ jẹ́ a mọ́ ṣeré, ohun àbáṣe náà là á gbà.